Adúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ tá ń gbé yẹ̀wò lénìí, àkọ́kọ́ náà ni pé inú oṣù Muharram la wà yìí, ó sì dáa púpọ̀ lọ́lọ́run bá fún wa lágbára ìyẹn gbààwẹ̀ dáadáa nù Muharram. Torí pé Ànábì sallallahu alayhi wa sallam ó ní lẹ́yìn Ramadan àsìkò tó dáa kíyàn tó máa ń gbààwẹ̀ ó ní Muharram yìí. Ẹ wá rí Muharram yìí, ọjọ́ kẹsàn-án, ọjọ́ kẹwàá, ó dáa púpọ̀ kíyàn fi gbààwẹ̀. Lọ́dún yìí ọjọ́ Friday àti Saturday ló bọ́ sí. Ọ̀pọ̀lọpọ̀ náà wá ń béèrè ìbéèrè pé sáà lè gbààwẹ̀ ń jọ Saturday? Bẹ́ẹ̀ ni, èyí tó clear nínú Islam tádìí sí ẹ fẹsẹ̀ rinlẹ̀ òní ká má gbààwẹ̀ ńjọ́ jimá. Lọ́jọ́ jimá bí ọjọ́ ọdún ló jẹ́ fáwọn mùsùlùmí. Ìlà máa fi kírun Eid, irun júmọ́à níraka méjì gẹ́gẹ́ bá ti máa kírun Eid. A sì wọṣọ tó dáa, á fún wọn tán ní ọjọ́ jimá gẹ́gẹ́ bá a ṣe máa múra fún Eid. A tún wẹ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń wẹ̀ fún Eid. Èyí gbàwẹ̀ nínú ọjọ́ ìní, ọjọ́ tí yẹn máa fi ń sinmi, ọjọ́ tí yẹn máa fi ń jẹ́ káwọn aráàlú ó mọ̀ pé ok, èmi náà ò ní jimá, á jẹ́ kí ìdùnnú kó tún wà ká yọ̀ síra wa. Ànábì wa lẹ́ni tí ó bá gbẹ̀rẹ̀ ọjọ́ jimá, àbí tó bá jẹ́ kó ti gba ọjọ́ àlàmísì tẹ́lẹ̀, ó wá fẹ́ pa á pọ̀ mọ́ jùmọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, ó lánàá pé tó ń bá gbàjọ́ jùmọ̀ o, òun ó tún gba ọjọ́ sátọ̀dẹ̀, ìgbà ló tún lè gbà ọjọ́ jùmọ̀. Tó bá wá jẹ́ pé àwẹ̀ kan wà tẹ́sìn sojú wa tó sì wá lójú òkòrò àti gbà, bí ọjọ́ àràfà àbíjọ aṣúra, ọjọ́ kẹwàá oṣù Muharram, ó wá bọ́ sí jimá, sáà lè gbà? Bẹ́ẹ̀ ni, a lè gbà. Torí pàníyàn wa ni pé a fẹ́ gbàwẹ̀ àràfà àbá a fẹ́ gbàwẹ̀ aṣúra, kìí ṣe kí mo fẹ́ gbàwẹ̀ jimá, ó kàn bọ́ sí júmọ́ àní. Tó bá bọ́ sọ́jọ́ míì náà, a ṣe kí ni? A gbà. Bẹ́ẹ̀ náà nírú aṣúra tó bọ́ sí sátọ̀dẹ̀ ọ̀la yìí, èèyàn lè gbà. Torí pàníyàn wa kọ́ ni pé a fẹ́ gbàwẹ̀ níjọ́ sátọ̀dẹ̀, àníyàn wa ni pé a fẹ́ gba aṣúra, ó kàn bọ́ sí sátọ̀dẹ̀ ni. Pàápàá jùlọ àdìsí ọ̀pọ̀lọpọ̀ àfáà ní àdìsí tó ní ẹ má gbààwẹ̀ níjọ́ sátọ̀dẹ̀, àdìsí wọn ò lẹ́sẹ̀ lẹ̀. Lọ́rọ̀ àwọn àfáà gbogbo náà bá ti pè ládìsí, àwọn àfáà ní sáyẹ́ǹsì kan gbẹ tí wọ́n máa fi ma àdìsí wo olówó authentic, èwo ni ò wà authentic. Èyí tó bá ti ní kí wà authentic kò ṣeé gbára lé, àlè fi ṣèdájọ́ ẹ̀sìn. Ọ̀pọ̀lọpọ̀ àfáà náà ní àdìsí tó ní ẹ máa gbààwẹ̀ tó ní ká má gbààwẹ̀ níjọ́ sátọ̀dẹ̀ yẹn, àdìsí yìí ò lálàáfíà. Tó ń torí náà gbogbo ntọ́lọ́n bá ṣe nírọ̀rùn fún ọ̀la sátọ̀dẹ̀ ẹ̀já gbáwẹ̀. Ànábì sallallahu alayhi wa sallam ó ní àwẹ̀ tí yẹn bá gbà lọ́jọ́ aṣúra, Ọlọ́run máa fi pa àti ṣe ọdún kan tó ti lọ àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké, Ọlọ́run máa fi ha dànù ní kọ́lọ́n kó ṣàforíjì fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọ̀rọ̀ táwa ń bá bọ̀ òun náà ni ọ̀rọ̀ nípa bóòlà ṣe jẹ́ ọkọ rẹ̀, bóòlà ṣe jẹ́ ìyàwó rẹ̀ nínú ilé wa àti níwájú Ọlọ́run. Nínú tá a ti kà sẹ́yìn, òun náà ní pé kí ẹ lè jẹ́ ọkọ rẹ̀, òun náà ni pé nǹkan méjì tánàbí ní kí wọ́n wò lára ènìyàn ká tó fi ìyàwó fún un, rí i pé nǹkan méjì yẹn ó wà lára rẹ ní gbogbo ìgbà, kò sì fi ń báyàwó rẹ lò. Kí ló alákọ̀ọ́kọ́? Òun náà ni pé ànábì sallallahu alaihi wasallam ó lẹ́ni tí ó bá fi ọmọ yín, àkọ́kọ́ tẹ́ wò lára rẹ̀ náà ni pé ẹ wù ẹ̀sìn tó lẹ́sìn. Ẹlẹ́ẹ̀kejì náà ni ìwà. Ìwọ tó bá fẹ́ jẹ́ ọkọ rẹ̀, nǹkan méjì tánàbí ní ká wù yẹn, a gbọ́dọ̀ máa rí lára rẹ̀ ní gbogbo ìgbà. Láàrin yìí, ẹ dákun, gbogbo àwa òbí tá a lọ́mọ, torí gbà tí ń yí padà nísìn, ṣùgbẹ́sìn Ọlọ́run ò yí padà. Condition tí yóò fi wà lè Jánnà kò lè yí padà, bẹ́ẹ̀ bá ṣe wò lè yí padà tó. Àwọn ọmọ wa tó ń bá lọ́wọ́ mú Kírísítẹ́nì wá, àbí eníṣẹ̀ṣe, pagan àbí Júù, gbogbo ẹni tí wọ́n bá lè mú wá tí èèbá ti ṣe mùsùlùmí lọ́kùnrin, ìpẹ́ táwọn fẹ́ fẹ́ lélẹ́yìí, ẹ gbọ́dọ̀ fọwọ́ sí o, ẹ gbọ́dọ̀ yọ̀ǹda o, ẹ gbọ́dọ̀ fọwọ́ sí o. Ọmọ yín ò gbọ́dọ̀ fẹ́ kèfèrí o, ọmọ yín lóbìnrin ò gbọ́dọ̀ fẹ́ kèfèrí o. Tó bá sì lè mú kèfèrí wá, ẹni rárá, ẹni bá a lọ́wọ́ níbẹ̀, torí pé Ọlọ́run ti sọ, ó ti clear nínú Al-Qur'an Al-Karim, Suratul Mumtahana, Quran 60 verse 10. Ọlọ́run ní àwọn obìnrin mùsùlùmí, àwọn ò lẹ́tọ̀ọ́ àti jáya fún gbogbo ẹni tí ì bá ṣe mùsùlùmí. Gbogbo ẹni tí ì bá ṣe mùsùlùmí, wọn ò lẹ́tọ̀ọ́ àti jẹ́ ọkọ fún mùsùlùmí lóbìnrin. Ọ̀rọ̀ wa nù Quran, ó sì clear. Ẹ̀dá kan já mọ́lẹ̀ yìí lọ́wọ́. So gbẹ́ni tó bá fẹ́ jẹ́ ọkọ rí, Nǹkan méjì gbọ́dọ̀ wà lára rẹ̀ ní gbogbo ìgbà, ó sì fi ń báyàwó rẹ̀ lò: ìwà dáadáa àtẹ̀sìn. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tó bá jẹ́ ọkọ rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ tí ó máa ṣe kí ni àwọn ojúṣe rẹ̀ tọ́lọ́ ńlá kalẹ̀ fún Al-Qur'an Al-Karim, tọkùnrin ò gbọ́dọ̀ má ṣe sóbìnrin rẹ̀, kò mójútó nǹkan náà. Kí làwọn ojúṣe wa gẹ́gẹ́ bí ọkọ? Àkọ́kọ́ ń bẹ̀ náà ni financial support. Kò mójútó bùkátà ìnáwó ìyàwó rẹ̀, ọ̀rùn rẹ̀ ló wà gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kó dáàbò bo ìyàwó rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni kó darí ìyàwó rẹ̀, kó ṣàmójútó ẹ̀, kó darí ẹ̀. Alákọ̀ọ́kọ́ yẹn, òun náà ni kó náwó fún. Kí ni ó jẹ? Kí ni ó wọ̀? Níbo ni ó gbé? Tó bá rẹ̀, owó tí ó ná, kódà owó tí ó fi dirun, èyí tí ó fi ránṣọ, ọrùn rẹ̀ ọkùnrin ló wà. Ọlọ́run fi ní ẹni tí ò bá ti ní bùkátà, tí ò bá ti lágbára àti tọ́jú obìnrin, kọ́mọ lóhun ó ti fẹ́yàwó, kó ní sùúrù kọ́ lọ́rọ̀ ọlọ́rọ̀ náà, kó ní sùúrù kọ́ lọ́rọ̀ ọlọ́rọ̀ náà, ṣùgbọ́n rẹ̀ ló wà. Tó bá ti wá ń tọ́jú ìyàwó rẹ̀, mà pẹ́ sì ni o. Àwọn ojúṣe mẹ́ta tí mo kà kalẹ̀ yìí, tó bá ti ń ṣe bí ìgbà kó ń kírun wákàtí márààrún ni tó ò gbúdọ̀ mọ́kì. Bẹ́ẹ̀ náà làwọn ojúṣe rẹ̀ síyàwó rẹ̀ ò gbúdọ̀ mọ́ṣe. Bó ṣe gbalada kó ń kírun wákàtí márààrún, bẹ́ẹ̀ náà ni tó bá ń ṣe ojúṣe rẹ̀ síyàwó rẹ̀, ó gbalada níwájú Ọlọ́run, ó lè tàtà rẹ̀ kó di wòlíì Ọlọ́run. Torí pé ntọ́lọ́wọ́ bá pa á láṣẹ kó gbúdọ̀ mọ́ṣe fún ìyàwó rẹ̀ ó ń ṣe. Èyí ń sahun síyàwó, èyí fìyà jẹ ara léèyàn o, èyí fìyà jẹ wọn o. Anabi sallallahu alayhi wa sallam ó ní owó tó ná sẹ́sìn, owó tó ná fún tálíkà, èyí tó ná fara alé rẹ̀, olóńlọ ládájú o. Owó tó ná fún ìyàwó rẹ̀ ní tó need, olóńlọ ládájú o. Èyí tó ná lórí àwọn ọmọ rẹ̀, olóńlọ ládájú o. O ò gbúdọ̀ jẹ́yàn dáadáa níta, kó wá jẹ́yàn burúkú nulẹ̀, kí a máa jẹ̀yàwó rẹ̀ kó máa rùn pa. Anabi tó bá ti dásọ, dásọ fún ìyàwó rẹ̀. Tó bá ti dásọ, dásọ fún ìyàwó rẹ̀. Tó bá ti ń jẹ, kí ìyàwó rẹ̀ náà máa jẹ. O gbọ́dọ̀ máa jẹun tó dáa níta, wọ́n lọ yítìrì oúnjẹ dáadáa, wọ́n á fi gàrí ilé àti kúlí nìkan ní ìyàwó rẹ̀ wọ́n jẹun, wọ́n sì ń jẹun tó dáa níta. Ó yìí sọkùnrin gidi o. Tó bá ti jẹ jíjẹ́, kí ìyàwó rẹ̀ náà máa jẹrú ẹ̀. Tó bá ti ń wọṣọ dáadáa, kí ìyàwó rẹ̀ náà kó máa wọṣọ dáadáa. Nínú ẹ̀sìn wa ni. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé ìyàwó rẹ̀ ó gbọ́dọ̀ dáàbò bò, ó gbọ́dọ̀ dáàbò bo ara ẹ̀. Àkọ́kọ́ nìyẹn. Bí ìyàwó rẹ̀ ṣe wá bọ̀ ẹ̀ tán, má ṣe fún ẹnìjọ́ tán tó fẹ́, bá rẹ̀ ti rí, kó tún máa dán sí i ni, kó máa dáa, kó tún rẹwà jù bẹ́ẹ̀ lọ ni. Káwọn èèyàn àwọn àna rẹ̀ máa wá rí ọmọ wọn pé, ah, ọmọ ló tún wá dá báyìí, ọkọ gidi màá lọkùnrin yìí, inú wọn wá tún dùn. Bí inú wọn tún dùn sí ọkọ ń tọ́jú ọmọ wọn dáadáa, bí inú Ọlọ́run ló sì máa dùn sí ẹnìyẹn. Ìyàwó rẹ̀ bó sì wà lọ́dọ̀ ọjọ́ tó dé nísìnyí báyìí tó ti fẹ́, kó máa wá yàtọ̀, kó máa dán sí, kó máa dùn rí, kó máa dùn wò, kínú tiẹ̀ náà máa dádùn pé àà, èèyàn gidi mo fẹ́, ọmọlúwàbí mo fẹ́. Nígbà Ọlọ́run wa ni kò dáàbò bò, ó gbúdọ̀ jẹ́ orísun aburú fún un. Káwọn rí àpá lára ìyàwó rẹ̀, àpá lóríṣiríṣi. Ah, kí ló dé? Ah, ọkùnrin ń burú, ìnàkúnà ní òyì sọkùnrin rí. Ìwọ tó máa ń na ìyàwó rẹ̀ nínàkúnà, òyì sí ọkùnrin rí, òyì sí ọkọ rí. Níbo lẹ fi tànẹ́bì sí sallallahu alaihi wasallam? Ànábì ò na ìyàwó rẹ̀ rí. Ànábì sallallahu alaihi wasallam kò nà kankan nú ìyàwó rẹ̀ wí. Bẹ́ẹ̀ ni ìyẹn máa ń fi nínú àbáyàn wí, gẹ́gẹ́ bó ṣe wà nú Al-Qur'an Al-Karim, nígbà míì máa fi bá obìnrin wí. Ṣùgbọ́n ẹ̀ mà nínú tọ́lọ́ ń sọ nú Qur'an nípa ẹ̀ lè fi bóbìnrin wí. Nínú kí ló dé wò gbọ́rọ̀ ni, kò jù bẹ́yẹn lọ. Nínú kí yẹn kàn máa sọ báyìí kankan fún wa, ò gbọ́rọ̀ ni bí wọ́n mú un bá wí, kò jù bẹ́yẹn náà lọ. Kìí ṣe nínà tó gbúdọ̀ ní àpá tó gbúdọ̀ lé, kò gbúdọ̀ lé, kò gbúdọ̀ lápá. Ìwọ tó bá ń na ìyàwó rẹ tó gbá létí, aláìmọ̀kan ní ọ̀nà. Gbogbo ẹni tó bá ń gbá yẹn létí nínú Islam, kódà ọmọ rẹ tó bí ògbúdọ̀ gbá létí. Torí nínú Islam, èyí fọwọ́ kan ojú yìí, yìí ń na yàn lójú. Bí èyí gbá yẹn létí nínú Islam, ó wá gbá ìyàwó ẹ létí, ọwọ́ rẹ tó wá hàn lórí ẹ, wàláì kírímínà ni ẹ, ọ̀daràn ni ẹ. Ó gbá ìyàwó rẹ lójú, ẹ̀jẹ̀ sì ń jáde lára lẹ́nu ẹ̀, ó gbá rẹ̀ sì ya, ó gbá àwọn gbé lọ sọ́sọ́, ó na ìyàwó rẹ̀, wọ́n gbé lọ sọ́sìpítù. Kírímínà ni ẹ níwájú Ọlọ́run, kírímínà ni ẹ níwájú Ọlọ́run. Ó sì ọkọ gidi. Tí gbénu bá ti dé, jáde fún ìyàwó rẹ̀. Èyí tí ó fi wá lídìí sí nínà, ọ̀rọ̀ abọ́ta kò jáde sí a'udhu billahi minash shaitani rajim. Ẹ dákun, wọ́n ní á dáàbòbò ìyàwó wa ni o, á sì dáàbòbò ẹ̀sìn wọn náà, á dáàbòbò ọmọlúwàbí wọn. Ó gbúdọ̀ máa ba ìyàwó rẹ̀ jẹ́. Ó wá ń sọ tí ò dá nípa ìyàwó rẹ̀ fáwọn ọ̀rẹ́ rẹ̀. Àá, ojú wo ni ó máa fi wú ìyàwó rẹ̀? Àbùkù ti báwọ̀ náà, torí pásọ ara rẹ̀ níyàwó rẹ̀.
Ìwọ náà ti tẹ́ ẹ̀. Wọn ò fojú yẹn gidi wọ̀ torí pé wọ́n mọ̀ pé ìyàwó rẹ̀ náà òkú níyàwó gidi lé. Ìwọ náà ló ń bá ìyàwó rẹ̀ jẹ́. Ò ń bá ìyàwó rẹ̀ jẹ́ lọ́dọ̀ àwọn àna rẹ̀, lọ́dọ̀ àwọn òbí rẹ̀. Wọn ò ní nífẹ̀ẹ́ rẹ̀. Kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀, kò ní láàrin wọn wọ. Torí pé àwọn ló bá jẹ́. Ìyẹn máa tún ẹ̀yàn ṣe ni ká ò bá máa ṣe báyìí arábìnrin yìí, báyìí ni kéèyàn máa ṣe. Téèyàn bá wá ń sọ fún yàn tó ti sọ, tó ti sọ tí ò gbọ́, ènìyàn tó máa ń lásẹ̀ fi sùn pé á fẹjọ́ rẹ̀ sùn nígbà tí ò ti gbọ́ yẹ. Ẹni tó sì fi sùn náà, ẹni tó lọ́gbọ́n ní Kùránì pé ẹni tó lọ́gbọ́n ọlọ́gbọ́n ènìyàn ló fẹjọ́ sùn tí ó lọ lè pe tí ó rí bá sọ̀rọ̀. Kì í ṣe ẹni tí ó tún máa ṣe àwọn abọ́lódé bànújẹ́, abọ́lódé fẹ́ lójú. Ìyẹn máa dáàbò bo ara léèyàn ni. Bẹ́ẹ̀ náà ni wàá mójútó ìyàwó rẹ̀, wàá lídìí ẹ̀. Ibo ló máa lídìí ẹ lọ? Bóun ni ó sì sún yìí láyé ń bí ẹ̀kọ́ tó gbédélé rẹ̀, bóun ni ó ṣe kọ́ sí? Kéwú tó gbédélé rẹ̀, bóun ni ó ṣe mà sí? Gbogbo tó wà lára rẹ̀ tó dáa tẹ́lẹ̀ kò gbúdọ̀ padà sẹ́yìn níyàwó rẹ̀, ó gbúdọ̀ máa lọ sókè ni nípa ọ̀rọ̀ ayé. Bẹ́ẹ̀ náà wá nípa ọ̀run. Bóun ni ìyàwó mi ó ṣe wà lè Jánnà, ìyàwó mi ó wà lè Jánnà, yóò wà lè Jánnà, yóò wà lè Jánnà, ó gbúdọ̀ wà lọ́kàn rẹ̀. Gbogbo tí ó fi wà lè Jánnà wàá máa ràn lọ́wọ́ lórí ẹ̀. Lídà ni ẹ. Ìyàwó mi ò ní wọná sẹ, kò ní wọná Ọlọ́run. Gbogbo tí òfin ní wọná wàá máa tì kúrò ní níbẹ̀. Níta ń pè leadership nìyẹn. Kì í ṣe pé leadership rẹ ni pé n tó bá ti sọ báyìí ìyàwó rẹ gbọ́dọ̀ gbọ́ náà ni. Ó yìí ti ẹ listing sí ìyàwó rẹ. Ó jẹ́rú tí máa ń gbọ́. Ẹlòmíì ní agídí tínú mi yóò ṣe nìkan náà ni. Ìyàwó rẹ ò free láti bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀rù máa bá ní tó bá lóun fẹ́ bọ́ sọ nǹkan kan. Ó yìí ṣe aṣáájú gidi. Ọlọ́run fẹ́ kó jẹ́ ìmáàmù rẹ ní kó jẹ́ aṣáájú gidi. Aṣáájú gidi gbọ́dọ̀ máa jẹ́ tí ó lè tí ó máa fi gbọ́rọ̀. Aṣáájú gidi sáré bínú. Gbogbo akọ́lé yẹn sáré máa bínú sí. Aṣáájú gidi ó gbọ́dọ̀ mọ̀ pé ìyàwó òun kìí ṣe màláìkà, kò pé yóò ṣe mistake, wàá sì máa dáríjì. Wàá lámúmára, wàá ń dààmú mára kí ọmọ ọlọ́mọ ni tó wà lọ́dọ̀ tèmi, tèmi náà bá bímọ obìnrin, bó mo ṣe fẹ́ kí ọkọ rẹ̀ kó mójútó, jẹ́mi náà mójútó ọmọ ọlọ́mọ tó wà lọ́dọ̀ mi tí mo fi sáyà yìí. N tó bímọ fún ẹ, gbogbo àwọn ọmọ rẹ̀ orúkọ tiẹ̀ ni wọ́n ń jẹ́, wọn òjò ọkọ tiẹ̀. Òun ló ṣe wàhálà lórí gbogbo àwọn ọmọ yìí tó ti bẹ́ẹ̀ ní o tún lè respect ẹ̀, o tún lè ṣàmójúkúrò fún ibi tó kù díẹ̀ sí. Ẹ dákun, ẹ jẹ́ á ṣàánú àwọn ọmọ ọlọ́mọ tó wà lọ́dọ̀ wa tá a fi sáyà. Ẹ jẹ́ á ṣàánú àwọn ọmọ ọlọ́mọ tó wà lọ́dọ̀ wa tá a fi sáyà. Ẹ má jẹ́ á kó bá wọn, ẹ má jẹ́ á fìnira mú wọn, ẹ má jẹ́ á fìnira gbé ayé o. Ẹ jẹ́ kán yọ ẹgẹ́ bí èèyàn gidi. Tá a bá ti rí wa ẹgẹ́ bí èèyàn gidi, tínú wọn ń dùn kí wọ́n wà pẹ̀lú wa, inú Ọlọ́run ló mọ̀ dùn sí wa ní alẹ́ tara ẹ̀ kára àánú Ọlọ́run, alẹ́ tara ẹ̀ ká dé wòlíì níwájú Ọlọ́run. Ọlọ́run máa kọ́ wa máa ṣe o, Ọlọ́run kọ́ wa máa ṣe, Ọlọ́run á ṣàforíjì fún wa, ọlá tóbi Ọlọ́run.